Kúlé ẹ̀yin tèmi, ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Orúkọ mi ò yí padà, èmi náà ni Àmọ̀kẹ́ Pẹpẹrẹǹpè, ọmọ bàbá Bílí onílù ní ìlú Òkè o. Ẹyẹ méjì kì í jàṣà, odò méjì kì í jókun. Kí la máa jọ sọ̀rọ̀ lé lórí lónìí? Ìwà táwọn olóyìnbó ń pè ní character. Yorùbá bọ̀, wọ́n ní eyín funfun lẹ̀ṣọ́ ẹ̀rín, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ìwà lẹ̀sìn, ìwà lẹwà, ìwà lòrìṣà. Bí a bá ti wù ú sí, bẹ́ẹ̀ ní í gbé ní sí. Ìwà níyì, alágbẹ̀dẹ ìfọ́kọ́, afúnnirin, ọlájàgbé ìjẹ, ajá a máa jẹrin bí. If you wish others to speak well about you, then you must be trustworthy and reliable. Èmi a máa sọ fáwọn tèmi wípé ènìyàn ń rìn, òjìji ń tẹ̀lé, kò ṣeé mú pamọ́, bẹ́ẹ̀ sì ni kò ṣeé fi sápò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí, ìwà tá à ń wù kò ṣeé bò, èéfín nìwà kò ṣeé bò, bá a bá bò ó títí, a máa ru síta. Ọjọ́ tí èké kú, agbẹ́lẹ̀ ó kan òkúta. Even the earth bears witness against the wicked ones. Èké ṣíṣe kò ní a má lówó, bẹ́ẹ̀ sì ni ìkà ṣíṣe kò ní a má dàgbà, ṣùgbọ́n ọjọ́ àti sùn lẹ́bọ. Irú ìwà wo ni ìwọ ń wù? Irú ìwà wo ni èmi ń wù? Ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa. Ṣé ìwà tá à ń wù, tí wọ́n bá ronú sí i lọ́jọ́ iwájú, wọn á lè ṣọmọ wa lóore, àbí wọ́n á lé ọmọ wa dànù pé ìwọ máa bá tiẹ̀ lọ, àwọn òbí rẹ̀ wọn ò níwà tó dáa? Ẹ jẹ́ á máa hùwà tó dáa gẹ́gẹ́ bí òbí. Little children, they learn by imitation. Ìwà tá a bá ń wù, òun làwọn ọmọ wa ó máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Wọ́n á máa rí gẹ́gẹ́ bí èèyàn gidi, wọ́n á máa rí gẹ́gẹ́ bí ìwà gidi tí àwọn gbọ́dọ̀ máa wù. Ọmọ tá a bí nílé ọgbọ́n, tá a wò nílé ìmọ̀ràn, ọgbọ́n ni ò ní gbọ́n ni, tàbí ìmọ̀ràn ni ò ní mọ̀. Ọmọ tá a bí nílé tó jẹ́ pé ìwà rere ni wọ́n wù, irú ọmọ bẹ́ẹ̀ tẹ́ bá rí wọn láwùjọ, wọn á máa hùwà tó dáa. Ìwà rere la máa rí lọ́wọ́ wọn nítorí wípé kí ni ohun tí wọ́n bá lọ́wọ́ àwọn òbí wọn ni. Ẹni tó lóríire tí ò níwà, ìwà rẹ̀ ni ó boríire rẹ̀ jẹ́. Obìnrin ò níwà, ó lóun ò lórí ọkọ. Obìnrin tí ò níwà, ó lóun ò rílé ọkọ gbé. Ẹ jẹ́ á máa hùwà tó dáa. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Èṣù oníwà akọ́lé rẹ̀ sóríta nítorí àìníwà àti pàwọn nǹkan tì, nítorí èké ṣíṣe, nítorí bíba tẹni jẹ́. Ẹ jẹ́ á máa hùwà tó dáa. Ẹ jẹ́ á máa hùwà rere. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ á hùwà tó dáa láwùjọ, níbi iṣẹ́, láàárín ọ̀rẹ́, láàárín ẹbí. Ẹ jẹ́ á máa hùwà tó dáa. Ẹ jẹ́ á máa hùwà tó dáa káwọn ọmọ wa kí wọ́n lè bá ohun tó dáa lọ́wọ́ wa, kí wọ́n lè máa hùwà tó dáa láwùjọ. Nítorí bí a bá ṣe ń hùwà tó dáa, táwọn ọmọ wa ń rí pé ìwà tó dáa là ń hù, a ó máa rí àwọn èèyàn tí wọ́n ó máa hùwà tó dáa láwùjọ ní látàrí irú ilé tí wọ́n ti jáde. Títí dọjọ́ míì tá ó jọ pàdé. Orúkọ mi ò yí padà, Àmọ̀kẹ́ lèmi ń jẹ́, ọmọ àṣírí apó dàgbà ọfà sọ́fun, apọ̀fun yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀, yanbí lólú ni mí. Ogun àjà ìwẹ̀yìn ní sí mẹ́sàn-án wù mí, ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá tó bí mi lọ́mọ sún mi lọ. Orúkọ mi ò yí padà, èmi náà ni Àmọ̀kẹ́ Pẹpẹrẹǹpè, ọmọ bàbá Bílí onílù ní ìlú Òkè. Ó dìgbà.